Tèmi, ẹ̀yin tí Rẹ̀mídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ní gbogbo tẹ́ bá ti ń gbé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Ẹkú gbé mi. I don't know, mi ò mọ̀, ẹ̀yin tèmi. Ẹkú gbé mi, ẹkún gbè mí, I don't know. Àwọn ọmọ ló wá kópa nínú eré tá pàkọ́lẹ̀ ní Ẹkún Gbè Mí. Bí láti rí àǹtí wa Àníkẹ́ Àmì, Juliet Jàtó àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ṣé Ẹkún Gbè Mí wà ní apá kejì àbí ẹ tí mo bá yẹn ṣe níbí báyìí náà? You know how we are doing here. So guys, ẹ̀yin ẹ bá mi dé gbẹ̀yìn fídíò lè máa fi mọ̀ bí eré àgbéléwò yìí ní apá kejì àbí òní. Èmi àtẹ̀sí ní abala ìrántí tó jẹ́ comment section as usual. Ẹ̀yin tèmi, bẹ́lẹ̀ máa ti wá rí Ẹkún Gbèmí wò orí Libra TV. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfò. Eléyìí tó ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, you will ṣe kí ni, you will love this one. This movie is very very interesting, guys. Ẹ̀yin náà má gbẹ̀yìn. Ẹ tẹ́ lọ ṣàṣà báyìí, kẹ́ gbéra, ẹ gbéra sọ, kẹ́ lọ sí Libra TV. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ ló ti ń ṣú ẹ̀ ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò, ẹ̀yin tèmi. Ó yá, ẹ gbé wọ́dì, ẹ gbéra sọ báyìí báyìí bí mo ń sọ fún yín báyìí. Ẹ̀yin tèmi, ẹ lọ wo Ẹkún Gbèmí lórí Libra TV lẹ́ẹ̀kan sí i. Eléyìí ṣe kí ni, ó tún dùn yàtọ̀, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, kí lẹ́yìn wá rí sí eré tẹ́ bá ti wò ó? Ìyẹn sọ ẹ kí n mọ̀ ní abala ìrántí kan tẹ́ bá rí sí eré ta pàkọ́lé ẹ̀ ní Ẹkún Gbèmí, ẹ kí n mọ̀ nǹkan tẹ́ rí sínú ẹ̀. 'Cause èmi mo rí a lot kọ́ nínú. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàdúrà fún everybody pé ibi tẹ́ tí mo tẹ́ fi eré ta kò ní tán bí akún yóò ní ìgbà láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún wọn ò ní fọ́, ojú tẹ́ fún gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, àbùdí ní tọlọ́kọ, àbùdí ní tọlọ́sà, Ọlọ́run máa bá mi bùkún yín ní every blessed day, ẹ̀yin tèmi. Guys, ẹ má gbàgbé láti comment, láti share, láti like àwọn videos wa. Ẹ lè má gbàgbé láti tẹ subscribe button yẹn. Guys, clock that 5K subscriber. Like, guys, mo really appreciate everybody. Like, clock it. Clock that 5K subscribers. Guys, thank you. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀. Ire o.